Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Àdúrà wa gbà. Mo ti sọ̀rọ̀ ní ọ̀rọ̀ Ondo State tẹ́lẹ̀, Ọlọ́run ní kí n parí ẹ̀. Mo ti sọ fún wọn pé Ọlọ́run ò ní yan gómìnà fún wọn, pé àjẹ́ ló máa yan gómìnà fún wọn. Mo dẹ̀ sọ fún gbà ẹ̀, mo ní wọ́n mú àwọn méjì ní APC, wọ́n mú kan ní PDP. Ẹni pé nígbà tí PDP máa ṣe primary, kò síjà láàrin wọn. APC nìjà ti wà torí àwọn méjì ni wọ́n mú, kó bọ́ sọ́wọ́ kan. Lọ́wọ́lọ́wọ́, mo dẹ̀ sọ fún yín lọ́dọ̀ ẹ̀, mo ní ààfin Ọ̀nà Ifẹ̀ wọ́n ti máa yan gómìnà Ondo State.
Ààfin Ọọ̀ni Ilé.
Bẹ́ẹ̀, alẹ́ Ifẹ̀, pé Ọ̀nà Ifẹ̀ ò lè rí wọn oníbàgbára ẹ̀ ṣe mọ́. Ó dẹ̀ nídìí, màá sọ ìdí tí wọ́n fẹ́ fi yàn án ní ààfin Ọ̀nà Ifẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ nípa Ondo State tí wọ́n máa fi parí ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ lọ́dọ̀ ẹ̀, mo ní nígbà tí Akérédolú kú, mo náà máa béèrè nǹkan kan lọ́wọ́ gómìnà tó wà ń bẹ̀ yìí. Mo ní tó bá ti ṣe, ó yege.
Ìyẹn Ayédàtiwa.
Ẹ̀yẹ́dà nǹkan tí wọ́n dẹ̀ béèrè, torí mi ìfẹ́ máa sọ ń gbà yẹn, mo mọ nǹkan tó máa béèrè. Wọ́n á sọ pé torí pé mo jẹ́ ọmọ ìlú Ọ̀wọ̀, pé mo fẹ́ kí wọ́n yan deputy ń bẹ̀. Deputy náà béèrè lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ fún ọ ní deputy yẹn. Tó ti yé sìn now, PDP ò lè wọlé l'Ondo State. Mistake tí PDP ṣe, tó bá jẹ́ pé wọ́n gbé gbákejì látọ̀wọ̀, mo ti sọ fún wọn pé Akérédolú náà máa lé kúrò ń bẹ̀. Mo ti sọ lọ́jọ́ yẹn pé Akérédolú náà fẹ́ lé kúrò, wọn ò ní fẹ́ kó máa gbúrò Ọ̀wọ̀. Mo ti ṣàlàyé ńgbà yẹn. Àwọn àjẹ́dẹ̀ ti declare àwọn méjèèjì yẹn, APC, wọ́n ti declare àwọn àṣẹ gómìnà ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ ní òru ìjẹta. Bọ́n dìbò fún PDP báyìí, kó máa wọlé báyìí, wọn lè rúùlù torí àwọn àjẹ́ ló fẹ́ yan gómìnà fún wọn. Ṣùgbọ́n APC tó máa wọlé pé àwọn àjẹ́ yìí, àwọn àjẹ́ pípa fẹ́ yan gómìnà fún Ọ̀yọ́, ọ̀fọ̀ ńlá ló jẹ́ fún APC. Kí wọ́n sọ fún yìí, ọ̀fọ̀ ńlá ni, torí wọ́n á pàjẹ́ ẹnu wọn. Àwọn tó bá jẹ́ èèyàn jàkàjàkà, wọ́n á pàjẹ́ ẹnu wọn. Ibi tó máa jẹ́ ọ̀fọ̀ ńlá nìyẹn. Lẹ́yìn náà, mo sọ fún wọn pé iṣẹ́ wọn ò tí ì tán. Kì í ṣàkérédolú nìkan náà máa pa ní ìlú Ọ̀wọ̀. Tó bá yanjú ilé ìtàn, á tún fàbọ̀ sáwọn tó fẹ́ pa ní ìlú Ọ̀wọ̀. So APC ló ní
Tó máa wáyé.
Lódìbò tó máa lọ wáyé. Tó bá jẹ́ pé PDP lóòótọ́ wọn ò gba ti APC, tó bá jẹ́ pé wọ́n yan deputy lọ́wọ́ wọ́n wọlé. So wọn ò fẹ́ kọ́ má gbúrú ọmọ Ọ̀wọ̀. Nígbà tí PDP bá jẹ́, kò sọmọ Ọ̀wọ̀ ńbẹ. Nísìnyí tó bá jẹ́ wọn ní deputy Ọ̀wọ̀ ló ti jáde tó dá Akérédolú náà fẹ́ change. Bí mo sọ fún yìí, mo ti sọ fún yín lọ́jọ́ yẹn pé àti ló ṣẹ̀wọ̀n náà fẹ́ change. Mo dẹ̀ ti sọ fún yín second time Akérédolú tó fi wọlé pé àwọn àjẹmọ̀ yóò fẹ́ kó wọlé. Mo sọ ń gbà yẹn pé á wọlé, pé àwọn àjẹ́ funfun tí wá bá mi pé kí n gbàdúrà fún kọ́nà dẹ̀ ní kí n gbàdúrà fún lọ́dún yẹn. Mo ti congratulate ẹ̀ kó tó wọlé. Àwọn kan ní rọ́ọ̀mù ń pa. Nígbà tí mo náà ti pín ẹran ẹ̀kan fi ra ná, wọ́n ní rọ́ọ̀mù ń pa. Òun mo gbé jáde yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ dìbò, ẹ lọ dúró sóòrùn ní ẹni tí wọ́n wọlé ti wọlé. Ìdí tí wọ́n fi yan, tí wọ́n fi lọ sáàfin Ọ̀nà Fífẹ́ lọ yan gómìnà ńbẹ̀ ni pé Ọ̀nà Ifẹ̀ wà ní list ọba ní Nàìjíríà tó máa pàjẹ́ láti 2024, 25, 26, 27.
Àwọn wo?
Àwọn ọba tó fẹ́ pàjẹ́ ní Nàìjíríà. So wọ́n lọ tẹ ikùn Ọ̀nà Fífẹ́ wò, ọ̀dọ́ ẹ̀ wò, bóyá ó gbó, bóyá ó tó pàjẹ́ lọ́dún tó ń bọ̀. Nǹkan tó lọ fi yan gómìnà ńbẹ̀ nìyẹn. Wọ́n lọ tọ ọ̀dọ̀ ẹ̀ wò bóyá ó ti tó pàjẹ́. Ọgbọ́n tó ń bá lọ bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n lè rí kán tẹ ọ̀dọ̀ ẹ̀ wò lóru, kán tẹ ẹ̀ wò bóyá ó ti tó pàjẹ́ ní 2025.
Ṣé àwọn ọmọ kẹta bá ń bẹ̀?
Èmi ò lọ́rọ̀ sọ fún yín, tó bá yẹ ẹ̀ tó máa gbọ́rọ̀ mi ní sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ. So bó ṣe rí nìyẹn.
Kí á ní kọ́ bá ṣe
Ẹ fi yẹn sílẹ̀, no comment. Àwọn tó ń dáfá fún ti ń dáfá fún, Ifá sọ̀rọ̀ fún.
Ṣùgbọ́n ní ti Oǹdó yìí, ìbò yẹn á wáyé.
Ìbò wáyé.
Kí APC lọ fọkàn balẹ̀.
Wọ́n èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Ayédàtiwa ti wọlé sọ.
Ee, o ti wọlé gbà tó jẹ́ pé tó bá jẹ́ kó change deputy, kó change ọmọ ọ̀wọ̀ yẹn, kò níbi tó ń lọ. Mo ti sọ fún wọn lọ́jọ́ yẹn, ó yẹ kó fi sẹ́ẹ̀sì gbé pé Akérédolú náà fẹ́ lé kúrò ló ṣẹ̀wọ̀n. Pé mo sọ fún yín, mo náà fẹ́ kó wọlé lákọ̀ọ́kọ́. Mo láwọn àjẹ́ funfun ló bá mi káwọn jẹ́ kó wọlé kí n ṣàdúrà fún wọn. Ní rọ́ọ̀mù ń pa sẹ́ni gbogbo láì ní ẹtì bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe ń ṣe lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ chọ́ọ̀chì tó ń lọ born again, wọn ò nímọ̀. Pásítọ̀ làwọn Adébóyè àti Oyèdépò, àwọn Deeper Life, wọn ṣe wòlíì. Tọ́ba láwọn ríran wọn wẹjú ni bọ̀, wọ́n lè máa lálàá lẹ́ẹ̀kọ̀kan. Ọlọ́run máa fi nǹkan kan wọn ṣe pa àwọn lẹ́ẹ̀kọ̀kan.
Wíníwíní.
Bẹ́ẹ̀ ni bó ṣe ní wọ́n ṣe wòlíì. Tọ́ba láwọn wòlíì ẹni kọ́ wá bá mi jiyàn kí n fi ọ̀rọ̀ wòlíì hàn wọ́n.
Bàbá, ẹ ṣeun.
Bó ṣe rí ni.
Ó dàbọ̀.